Ọ̀rọ̀ tẹ́ bí mi ọ̀pá mi lẹ́rìn ni. Ń kọ́fà láyé ìjọ òun, ẹni tí ó bá kọ́fà ò lè mọ fá. Ẹni tí ó bá kọ́fà kò lè mọ tẹ́ ń pè ní fá. Nítorí ẹni tó bá sinmi là á sìn, ló kọ̀rọ̀ mi là á jẹ́. Odù Ifá tó wà 201 lọ́nà ọ̀dà 256 ńlọ́wà, ṣùgbọ́n kò sí àwo tó kọ́fà pé mo gbọ́n lọ́tàn, mo kì lógún, mo kì lọ́gbọ̀n, orí 50 lọ́mọ tá ń pè 50. Àwo tó bá tọ́ pé òun kì fájú bá ń lọ pé òun kí ẹyọ tó ju 50 lọ, irọ́ nípa. Ó ti mú mi mọ́, ó ti mú mi mọ́. Bó o ti wulẹ̀ kéèyàn bọ́ bá tó orí 20, 30 ìní ọmọ tọ́rọ ẹ̀ tó bá tiẹ̀ sọ pé òun tiẹ̀ pé òun dángájíá